Èyí ni ìkìlọ̀ tí kóòtù Amẹ́ríkà ṣe fún Tinubu. Kò jọ pé ìdènà míì yóò tún yọjú lórí ẹjọ́ tí Àtíkù Abubakar, olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) pè sílé-ẹjọ́ gíga kan nípínlẹ̀ Illinois lórílẹ̀‐èdè Amẹ́ríkà, nínú èyí tó fi rọ ilé-ẹjọ́ náà láti pàṣẹ fún fásitì Chicago, ìyẹn Chicago State University (CSU), láti kó àwọn ìwé-ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde fóun, tí ilé-ẹjọ́ náà sì ti fòǹtẹ̀ jọ ẹ̀bẹ̀ ọ̀hún báyìí pẹ̀lú ìkìlọ̀ fún ààrẹ Tinubu láti má ṣe tún dábàá láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn mọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Onídàájọ́ Nancy Maldonado ti ilé-ẹjọ́ gíga United States District Court of Northern Illinois ló gba Tinubu lámọ̀ràn ọ̀hún nínú ìdájọ́ rẹ̀ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, 30ọjọ́ oṣù kẹsàn-án ọdún yìí. Nancy ló gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn kan tí Tinubu pè tako àṣẹ tí onídàájọ́ Jeffrey Gilbert ti kọ́kọ́ pa fún fásitì Chicago pé kí wọ́n kó àwọn ìwé-ẹ̀rí àti àkọọ́lẹ̀ Tinubu tó wà níkàáwọ́ wọn sílẹ̀ fún Àtíkù Abubakar kó lè rí i lò fún ẹjọ́ tó ń ṣe lọ́wọ́ ní Nàìjíríà lórí awuyewuye àbájáde ètò ìdìbò sí ipò ààrẹ tó kọjá. Onídàájọ́ náà dá àtakò àti àwíjàre Tinubu nù. Wọ́n ní àṣẹ tí Gilbert pa ṣáájú ní kí fásitì Chicago múṣẹ láìsọsẹ̀. Ó wáá fi kún un báyìí pé látàrí gbèdéke àsìkò tí ilé-ẹjọ́ gíga jù lọ ilẹ̀ Nàìjíríà ní fáwọn ẹjọ́ tó wà níwájú rẹ̀, èyí tí wọ́n ní kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2023, pẹ̀lú bí fásitì Chicago ti ṣe sọ pé àwọn ti wà ní sẹpẹ́ láti pèsè àwọn ìwé ẹ̀rí àti àkọọ́lẹ̀ ọ̀hún, àwọn sì ti gbáradì láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ yìí pàṣẹ pé kí gbogbo ìwádìí àti ìkókalẹ̀ àwọn ìwé ẹ̀rí náà wáyé ní kánmọ́kánmọ́. Lẹ́yìn náà ni onídàájọ́ Nancy kìlọ̀ pé a ò ní í fààyè gba ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn èyíkéyìí kan mọ́ lórí ọ̀rọ̀ yìí láwọn ilé-ẹjọ́ agbègbè yìí, torí Àtíkù Abubakar ti lóun gbọ́dọ̀ fi àwọn ìwé ẹ̀rí náà ṣọwọ́ sí ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ Nàìjíríà ó pẹ́ tán ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí. Báyìí ni onídàájọ́ Nancy Maldonado wọ́gi lé àǹfààní pípẹ́jọ́ kòtẹ́milọ́rùn fún ààrẹ Tinubu. Àmọ́ ó sọ pé Tinubu sì lè pẹjọ́ kòtẹ́milọ́rùn sáwọn ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ilẹ̀ Amẹ́ríkà, èyí tí wọ́n ń pè ní Seventh Circuit lọ́hùn-ún, bó bá fẹ́ bẹ́ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.